Tẹ̀sán yẹn.
Àbí kí lè rí sí?
Ó lè wọnú ara
Kí ni advantage? What are the advantages of presidential system of government, or what do this one, what do we call it?
Presidential náà la wà.
Bẹ́ẹ̀ni, American presidential system of government.
System of
American, okay, we have different presidential system of government.
Ah, Àkótán náà.
Ah, kò tán, and we had the British.
Ẹni wọlé Méjèèjì ló
Parliament.
Mixed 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 system la ń lò.
wọlé. Kíní ni ó wọlé.
Mixed economy system la lè pè é.
Iná ní political system náà.
Political system náà, ńgbà tẹ̀ kó ta Amẹ́ríkà tán tẹ̀ tún mú nínú kíní.
DG ló yẹ ká máa lò. Tí wọ́n ṣe pé London presidential DG ló yẹ ká.
Tẹ̀sí jọ pọ̀.
Àjọ méjèèjì pọ̀ ni.
Àwọn wo ló ń lo ètò àbẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan, kí ló kọ ẹ̀?
Ṣe presidential system.
No, the second one.
Regional kìíní.
Parliamentary.
Parliamentary.
Àwọn Britain, UK Nǹkan táwọn ń lò.
Britain ló ń lò.
Disin báyìí.
Òun wọn wà fún àpò àgbà tí wọ́n ń lọ.
Britain ló lo parliamentary sí.
Àwọn náà ń lò.
Àwọn ń lò.
Àwọn náà wà ní alága ìjọba ìbílẹ̀ tó ń pè ní local government náà ń pè ní borough. Wọ́n pa àwọn alága wọn ní mayor.
Kò mí ìpàṣẹ ní. Kò mí ìpàṣẹ ní ṣe get ẹ̀ sìn bọ́n nǹkan tó ṣe pé ok, ṣe pé irú ọ̀dọ̀ wa sìn nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ parliamentary yẹn, ẹ̀pẹ́ permanent secretary sí nǹkan kan la máa ń lò. Bàtà bọ́ sí president, wọn lo DG oríṣiríṣi bẹ́ẹ̀. Àwa náà lè kó gbogbo presidential yẹn tán, a kàn mú nǹkan tá a lè mú làwọn yẹn fi sọ pé which of the system gan la fẹ́ lò, tá a bá fẹ́ lò, ká lò.
Kákúkú lò.
Tá a bá lọ region náà, tá a bá sọ pé a fẹ́ bẹ̀rẹ̀ regional government, kò stop wípé a lè máa lo nǹkan wa náà, kò mí.
A lè máa lo presidential náà. Kí ni àǹfààní tó wà lára presidential tó fi borí ti parliamentary? Kí ni àǹfààní tí parliamentary ní tó ṣe wá láǹfààní ju ti presidential lọ?
Àkọ́kọ́,
Ẹ já ṣàgbéyẹ̀wò parliamentary àti presidential system of government láàárọ̀ yìí.
ẹ jẹ́ mú láti Presidential, ṣe mọ̀ pé wọ́n máa ń wo irú àwọn èèyàn wọn ló kóra wọn jọ tí wọ́n pera wọn ní country, combination of nation. Ah, torí Yorùbá nation ni wá, Igbo nation ni, Hausa Fúlàní nation ni wọ́n. Combination of nation tí wọ́n ní, tí ẹ̀yà àtèdè wọn tí ò fi ibìkan jọra wọn, ẹ̀yà wọn, èdè wọn, ìṣe wọn ní ìbò pè ní heterogeneous society. Wọ́n yàtọ̀ gédégédé síra wọn. Wọ́n wá nípa àwọn fẹ́ ṣe papọ̀.
Kò sí uniformity.
Kò sí uniformity, wọn ò jọra wọn. Wọ́n á pé àwọn fẹ́ ṣe papọ̀, wọ́n á wá fún each of the components ní autonomy tó yẹ kó ní lórí àkọ́kọ́, lórí resource control, lórí legislation àti ṣe òfin tó bá ìpínlẹ̀ òǹkálukú mu, tí wọ́n mọ̀ pé peculiarity state kọ̀ọ̀kan ò jọra wọn. Wọ́n á fún ìpínlẹ̀ kọ̀ọ̀kan lọ́lọ́pàá títí tiẹ̀. Ibi tá a ti copy wà mọ́ ń sọ báyìí o, torí níta copy wá sí bí táwọn ń lò ní bí òkè àdàmọ̀dì làwọn ń ṣe ń bí à ṣe bí wọ́n ṣe ṣe lọ́hùn.
Níbi tá a ti yá wá.
Tá a ti yá wá. Now, àwọn tó ṣe lọ́hùn, wọ́n mọ̀ pé ìlú kọ̀ọ̀kan ó dàbí orílẹ̀-èdè ní orílẹ̀-èdè ni, tí ààrẹ kọ̀ọ̀kan lè jókòó lé New York lórí, New York governor, mayor, governor kò lè gbàṣẹ lọ́wọ́ ẹ̀ gangan. Now, kò sì ní ẹ̀tọ́ láti máa sá lọ bá fún nǹkan kan, ó dá dúró ni. Now, tó kàn wá bẹ́ẹ̀ ni wípé issue security wọn, wọ́n ní synergy. Tí criminal bá fò láti New Jersey lọ sí Texas, wọ́n á communicate síra wọn ni.
Wọ́n á mú un.
Wọ́n á mú, but ọlọ́pàá New York kò lè kàn fò lọ sí New Jersey láì má gbàṣẹ lọ́wọ́ governor bẹ̀ pé.
Wọ́n ní ọlọ́pàá ọ̀tọ̀ọ̀tọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni. State police wọn dúró, wọ́n tún wá ní federal náà tó monitor everything. Now, issue currency nìkan ó so wọ́n pọ̀, issue military ó so wọ́n pọ̀, issue custom ó so wọ́n pọ̀.
Is that parliamentary?
Presidential mo ń sọ báyìí o.
That's presidential.
Mo ń sọ báyìí. Now, purely heterogeneous ni wọ́n.
Okay, so that means that means presidential could be run, wọ́n lè ṣe presidential government tí ó jẹ́ pé àwọn state kọ̀ọ̀kan, ẹ̀yà kọ̀ọ̀kan yẹn, wọ́n á máa ṣe níbàámu pẹ̀lú, wọ́n á localize, good, the peculiarities of their own state, tí ò ní jẹ́ pé gbogbo àwọn policies wọn á jẹ́ foreign policies.
Now.
So even if it is foreign policy, wọ́n á localize ẹ̀ tí ó jẹ́ mọ́ àṣà àti ṣe wọn níbẹ̀ yẹn, tí ò fi ní jájèjì lára wọn.
Máa localize Ẹ jẹ́ n má pẹ̀rẹ̀ wa ní Maryland, tí ẹ bá fẹ́ gba driving license ńgbà kan, Ó láwọn languages tẹ gbọ́dọ̀ lè sọ, tẹ gbọ́dọ̀ lè kọ́, tẹ gbọ́dọ̀ mọ̀ kó dé kẹ́ máa drive ní Maryland. Ìgbà tó yá, wọ́n rí pé àwọn èèyàn wa Yorùbá wọ́n pọ̀ ní Maryland. Wọ́n wá conclude wípé ìgbà tó jẹ́ pé Yorùbá pọ̀ níbí, ẹ jẹ́ ká consider Yorùbá as one of the languages tá a gbọ́dọ̀ mọ̀ lò as yardstick fún wọn. In Maryland right now, wọ́n ti gba Yorùbá wọlé as one of the yardstick pé o gbọ́dọ̀ lè sọ. Tó bá ti lè sọ Yorùbá, á fún ní license ní Maryland, tí àwọn state mi ò tí ì consider wọlé bẹ́ẹ̀, torí wọ́n rí pé Yorùbá dominate níbẹ̀ yẹn. Definitely, each state ló mọ̀ wo peculiarity àwọn tó pọ̀ láyìíká ẹ̀ láti lè ṣe òfin tó bá wọn mu. Apart from that, issue resource control náà wà níbẹ̀. Federal, àwọn ò control resources state. Wọ́n ní iye nǹkan tí wọ́n fi ń send sí central ní state wọn ló ń control resources wọn. Kì í ṣe pé federal àkóló òkè alóhùn mọ̀ tún pín fún wọn tí wọn ò rí bẹ́ẹ̀. Kálukú wọn ló ń mójútó resources ẹ̀, á sì send token sí central kìíní. Àwọn náà fẹ́ lo nǹkan tó jẹ mọ́ bẹ́ẹ̀ rí ní First Republic kó di pé gbókìtì ń gbà yẹ, tó yẹ pé Western Region yá federal government lówó nígbà náà lọ́hùn. Sẹ́rí, both presidential and parliamentary, ó fẹ́ wọnú ara wọn. Ó ní element of democratic element nínú.
It must be democratic.
Bẹ́ẹ̀ ni, ó sì ní full autonomy fún electoral empire wọn. Kì í ṣe pé president mọ̀ yan INEC chairman. Wọn ò fàyẹyẹ sílẹ̀. Full autonomy wà fún INEC wọn, to the extent ẹ pé tí wọ́n fẹ́ yan INEC ní wọn, electoral body wọn, àwọn ààrẹ kọ́ ni ó yàn. Wọn ò fi orí ọ̀fẹ́ sílẹ̀ fún ààrẹ láti control electoral empire, torí tí ò bá rí bẹ́ẹ̀ ni, nígbà tí the current president, President Donald Trump, tó wà defeated sọ́wọ́ Joe Biden níjọ́sí, Donald Trump ò fàyọ̀ gba defeat yẹ, ó jàporó. Tó bá yẹ pé ó lórí ọ̀fẹ́ láti yí ìbò yẹn gbà yẹn ni, kò bá yí ìbò yẹn kó dorí ẹ̀rú. But torí pé electoral umpire wọn ó wà independent, ó dá dúró ni gédégédé, kò fi àyè gba Donald Trump láti kọwọ́ bọ ìbò wọn, because ó sọ pé wọ́n jàǹbá àwọn ní Wisconsin State, ó ní wọ́n yíbò òun láwọn states kọ̀ọ̀kan ní America. But ìgbà tó lọ sí Supreme Court, Supreme Court tó gbà pé wọ́n fààyè gbà á láti jàǹbá wọn, torí ó fẹ́ dàbí autocratic president nígbà náà lọ́hùn, kó tó pé wọ́n á rí elect padà lélẹ̀. Tó bá fẹ́ Nàìjíríà ni, mo lè sọ pé àwọn àgbà pé Donald Trump á jẹ lọ, kò ní jẹ́ kí wọ́n kéde Joe Biden nígbà náà lọ́hùn. Independence of electoral college wọn kò fún àwọn institution wọn, kò fún Donald Trump lórí ọ̀fẹ́ láti jàǹbá ìbò tó gbé Joe Biden wọlé nígbà yìí. Ó fi difference ti wá ń bí gédégédé.
Wàá jẹ́ kó jẹ́ pure democracy, but does that mean pé àwọn náà kì í rig election?
Wọ́n rig.
Kò síbi tí wọn kì í ti ń rí But àwọn kan fojú hàn, àwọn kan ò kàn fojú hàn ni.
Wọ́n rig.
But àwọn kan ti máa ń wà, wọ́n ti máa ń wà rigged even before the election.
Gbogbo ẹ̀ náà ni. Àwọn náà máa ń lo technology láti fi ṣèyẹn even before election.
Good.
Tọ̀dọ̀ wa Ẹ mọ̀ wọlé.
Aka máa ń wọlé.
Tọ̀dọ̀ wa bì kan ó in a crude manner làwọn kan gbà ṣe ni.
Because àwọn kan á ti wọ́n lè mọ̀ da kán mọ̀ pé àwọn ò da léèyàn.
Of course, kò sẹ́ni tí ò mọ̀.
Wọn lọ́rọ̀ rí lẹ́nu, wọn ní wàá rí, wọn dá ń lù ú, wọn láti máa ṣe bọ̀ kankan, but they will struggle to have the ticket of a particular political party because they believe that political party is in charge.
Bẹ́ẹ̀ ni. Láti gbé àwọn wọlé.
Láti gbé àwọn wọlé, even báyé òdìbò fáwọn.
Wọlé, bẹ́ẹ̀ ni. Àwọn
Ó tún ti wọ́n affect aráàlú náà débi pé, ah, ìjọba òkè ni, ìjọba tó wà bẹ́ẹ̀ ni, ẹjẹ́ á dìbò fún wọn.
Yeah, they have work on psychic láti
Tá a bá dìbò míì, wọ́n lè mọ̀ ká. Àbí what do you say?
Kò sí rọ́ńbẹ́ lórí ike kọ́ gbé láti bí parliamentary and presidential yẹn. The only difference ni pé executive president under presidential, ọ̀dọ̀ president ló wà. Ní parliamentary, ọ̀dọ̀ prime minister ló wà. Ceremonial ni president yóò kàn jẹ́ níbẹ̀. Gbogbo state creation ni o, resource control ni, is a thing tí yẹn lè gbé wọnú both.
But tó ṣe wá bí ni pé àwa ò mọ wo la kan lè rí lè fẹ́ ṣe. What I know ni pé in the first instance, the First Republic, ìgbà tán máa lo permanent secretary under ṣe pé parliamentary la ṣe ń gbẹ, ìgbà wọn lo PS, but this time around, ó dà pé nínú presidential náà lò, bóyá bó ṣe wá wà interwoven yẹn náà wọ́n lè lò ń bẹ̀. That is that. But kò sí ní tá a fẹ́ ṣe irú tẹ́ni sọ tá à ń kígbe Nàìjíríà ti wà ní pé fiscal federalism ní tá à ń mú lọ́dọ̀ wa.
Crystal?
No, fiscal federalism.
Ok, fiscal federalism, kò ṣe physical o.
No.
Fiscal.
Yeah, fiscal federalism, pé ẹ jẹ́ ká n tá à bá mú bì, ẹ jẹ́ káwa náà máa lo percentage wa bí káàkà máa fi percentage tá a bá jọ agree sí, ká máa send ẹ̀ sí wọn ní òkè òkun. For example, lamẹ́ríkà, that is the way they run their system. Àwa náà pé ó yẹ ká lè run system bẹ́ẹ̀. Ṣẹ́rí lórí rigging election ní tó kó bá wa ju bí ẹja gbé láti 60 pé ẹ dìbò fún mi o, ẹ dìbò fún mi, they are going to announce me. Ṣẹ́rí template yẹn wà nílẹ̀. Ó ṣẹlẹ̀ nígbà Awólọ́wọ̀ versus Akíntọ́lá, ìgbà tí bàbá lọ sí NNDP, táwọn náà form UPGA, United Progressive Grand Alliance. Àwọn náà wà ní NNDP wa, Nigerian National Democratic Party. Gbogbo wọn jọ face ara wọn 64 65 yẹn, tí wọ́n ní bàbá Akíntọ́lá sọ pé whether you like it or not, they are going to announce me. And truly, wọ́n dé announce in 1979/83, so to say. NPN náà fi kíní ẹ̀ boast pé kò bí ẹ rí ẹ tì sí NPN ní máa lọ láfi rí tí Akin Ọmọborí owó wọlé ní the then old Ondo State, Olúnlọ́yọ̀ wọlé ní the then old Ọ̀yọ́ State. Wọ́n lé Ọ̀nàbànjọ sọ́nà òkè, wọ́n rí Ọ̀nàbànjọ lé lọ́dọ̀ bàbá Awólọ́wọ̀, wọ́n ṣe Ọ̀nàbànjọ kù pé àti wá gbọ́ pé kẹ́ lé kúrò bí wọ́n dẹ̀ lé Lateef Jákàndé bọ̀, wọ́n tọwọ́ bọ̀ Ondo àti ibi.
Tòǹdó yẹn wá rọgbọ ó gbà yẹn o.
wọn Kì bí náà rọ kò sí torí bí kò síbi tó rọgbọ nígbà yẹn náà, kò síbi tó lóòótọ́. Ìgbà náà jogbo àwọn Fágbàmí gbé press nǹkan kan lẹ́kìtì níbí náà kò rọgbọ. Wọ́n sun lé ń kírun, wọ́n sun lé ń bàdàn, kò sí ní tí ò ṣẹlẹ̀ ńgbà nídìí pé whether you give me your vote or not, a máa wọlé. Ṣe rí statement yẹn, ó sì wà, ó sì ń jà mí títí dòní. Nínú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, lóòótọ́ ni àwọn kan believe pé ṣe báwa la ní federal might, àwọn èèyàn wa ló wà lókè. Kódà bá a bá fún ẹni tí ò ní túmọ̀ ní ticket, ó ti ṣú ọ̀pọ̀ ti wọlé, torí pé á lo agbára òkè láti fi gbà á. Ìgbà míì kìíní yẹn kò ń dẹ̀ ń jẹ, kò dẹ̀ lè jẹ́ lọ́mọ́. Ṣẹ́ẹ́dì ó lè ti kọ́kọ́ jẹ láwọn ìgbà kan, but awareness yẹn ó ti ń wà sí then two, à ń gbọ́n sí lójoojúmọ́, and this is another contemporary society at all tó ṣe pé kò jọ mọ́tìgbà tá a ti ń bọ̀ yẹn, àwọn èèyàn dẹ̀ ń gbọ́n sí. So irú ẹ̀ lè má work. Ìlà fi sọ pé anybody tẹ́ bá fẹ́ field láti inú party, kó jẹ́ni tó wà well acceptable from every individual tó bá wà ní society.
accepted, acceptable
Tẹ́ bá ṣe pé ẹ̀kan fẹ́ ṣe nítọ̀dọ̀ ara yín pé kìíní ẹ lè dábò yín dì, ṣùgbọ́n tẹ́ bá ń gbé ẹnìyẹn bọ̀ wá sí gbangba wálíà tẹ́ everybody ó ti dìbò, tẹ́nìyẹn ò bá jẹ́ni táwọn èèyàn fẹ́ràn, kò sí agbára òkè kankan tó fẹ́ lò. Tẹ́ bá dẹ̀ ní dandan ẹ̀ lágbára òkè, ẹ̀ kàn dojú bòrú ni, ìjà ọba tó bẹ̀rẹ̀. So làwọn èèyàn ṣe enjoy pé whoever tẹ́ fẹ́ lò, ẹ jẹ́ kó jẹ́ ní tó ní mí ni lẹ́ni dẹ́ni. Society tá a wà yìí, kálukú lè define ta ló ní ìtumọ̀ sáyé rẹ̀. Kì í ṣe pé nìkan ó bá define rẹ̀ látàbújá tàbẹ́ define rẹ̀ láti inú ibì kan wá. Kálukú ni ó define, ah, ẹni tí mo fẹ́ lọ o, let me know bẹ́ẹ̀ ni ṣe rí sí mi, bó ṣe jẹ́ ni. So tẹ́niyàn ò bá bá definition mi mu, I won't vote that person no matter the amount of money tó kó lọ́wọ́. So èyí gbọ́dọ̀ wà careful, party gbọ́dọ̀ wà careful lórí ta ni wọ́n fẹ́ field. Ṣẹ́rí idea pé àwa la ní kíní àlè wọlé, tàbí even ní state, for example, ká pé ní state gan wọ́n bá allow kí local government election kó lọ dáadáa ní gbogbo state, kò sí ti jẹ́ pé lágbájá ló wà lórí gómìnà.
Àwọn state governor yẹn ò bá mọ level àwọn nílùú, wọn bá mọ ibi táwọn ṣiṣẹ́ dé.
Lónìí yìí.
Wọn bá fi bo local government yẹn mọ̀ bóyá ayé sì ń gba tàwọn àbí ọ̀gbà tàwọn.
Lónìí yìí, wọ́n bá máa fi àtọwọ́ wọn ti máa kàbítẹ́ ti wọlé láwọn state pé àwa la ní.
Wọn bá mọ ibi tí wọ́n kù sí, wọn bá mọ ibi tí wọ́n ti ṣiṣẹ́.
That is it. Bó ṣe rí nu. So ṣe rí ìdáwọ̀wọ̀ yẹn gan, wọ́n affect àwọn state government gan, kò jẹ́ kán lè mọ nǹkan tó yẹ kó ó yẹ kán ṣe. So by and large, election ilé ìta fẹ́ di 2027, election pé you can't give me your definition, èmi máa define ẹni tí mo fẹ́ lọ dìbò fún.
Ṣé rí, ṣé máa béèrè kóṣẹ̀ kan lẹ́ẹ̀kan tí mo rò pé ká address pé rigging of election, ibo ni ṣé kò rọrùn náà ní presidential?
Kò síbi tí ò ti rọrùn.
Now, ẹ wá ní gbọ́ rọrùn bí kan ju bí kan fojú hàn bí kan ju bí kan lọ, èsì tẹ́ fún wọn nìyẹn.
No, kò síbi tí ò ti bí àwa crude ń bí ni àwọn ń lo technology lọ́hùn.
Ṣé rí, ibikíbi láyé tẹ́ bá lo presidential system of government, tí ààrẹ bá ti ní agbára jù láti yan INEC chairman,
Kò síbi tí ò sí. Executive power.
Tí ààrẹ dẹ́pọ̀ náà yan the head of security of forces tó ní gbẹgbàrà lé lọ́wọ́, òun náà yan head of chief of àwọn olórí àwọn adájọ́.
what do you call the judiciary, Àtòrí ọlọ́pàá tí pé ààrẹ ló yàn wọ́n, definitely wọ́n gbọ́dọ̀ mọ observe body language ẹni tí ó gbé wọn síbẹ̀.
Àtolórí ọlọ́pàá. But ààrẹ kọ́ ló yàn wọ́n now.
Ah.
Everything is ratified by the house now. National Assembly.
National Assembly, ààrẹ ló, National Assembly sọ gangan, ààrẹ ló ní.
What do you mean?
Àpò ààrẹ.
Ẹgbẹ́ òṣèlú oríṣiríṣi kọ́ ló dìbò yàn wọ́n síbẹ̀ ni.
Nígbà tó yẹ kí ààrẹ.
Fúnra àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin kọ́ ni wọ́n yan Senate president.
Bàbá.
Fúnra àwọn náà wọ́n yan Speaker of the House of Representatives.
Nígbà tó yẹ
Bó lọ ṣe ń wò mí wò kú òun.
Torí pé mo fẹ́.
Nígbà tó yẹ ká yá address Nàìjíríà kó tó address wa, it's not during October bíi May 29, ibo làárẹ̀ mórílé? National Assembly. Ó ń sọ fún wọn bẹ̀ wípé tàsíkò tó ń lóde yìí, ìgbà tòun lọ́hùn ó nìkan ní single soldier ní region òun, ní region tóun ti wá. Now ó lóun sì gbà kámú, ó ní ẹ̀yin tẹ́ wà ń bí. And I that day wọ́n wá focus camera sọ́dọ̀ Bukola Saraki wípé tẹ́gbọ́n yín bá ń dàrú, ayọ̀ tòun ni, torí pé kí ni òun ò lè sọ pé kíyàn wà nínú canoe tó fẹ́ gbókìtì tí ò ní life jacket, òun sí àyè lẹ̀, òun ò sì ní báyìí tó kó máa dàrú náà láyọ̀ tòun. In that regard, ààrẹ ní agbára tó pọ̀ níbí. Níbi tí wọ́n ta lọ copy ẹ̀ wá, ààrẹ wọn ò ní irú agbára bẹ́ẹ̀. Now ààrẹ wọn ò lè control judiciary. Ìgbà tí wọ́n yan kékeré ẹkùn, ok, ààrẹ náà gbé agbára fún un tí wọ́n bọra wọn lọ́wọ́, ó sì jọ yẹra wọn. Now INEC chairman náà, ààrẹ náà ní ọ̀yàn. Christopher Musa tó head the military, ààrẹ ní ọ̀yàn. In the true sense of it, a ṣe democracy ń bí o, civil rule à ń run.
That is it.
À run democracy ń bí yìí o.
Àti
Civil rule à ń run. Àwọn kan, governor kan win ní Supreme Court judgement some time ago. Lẹ́yìn wá ń pa mí, wọ́n bá fèsì president GCFR, àmọ́ dúpẹ́ lọ́wọ́ yín o, ipa àwọn Supreme Court judgement. Ah, ní àwọn kan wá fèsì pé kí ni ìtumọ̀ ọpẹ́ tí wọ́n lọ dú lọ́wọ́ president pé ó jẹ́ káwọn win ní Supreme Court judgement? Ó ti fi hàn wípé wọ́n ti gbà wípé ibi tí ààrẹ bá fẹ́ kí wọ́n dá ẹjọ́ Supreme Court sí. Ìtumọ̀ nǹkan tí àwọn gómìnà tó lọ dúpẹ́ lọ́wọ́ ààrẹ nìyẹn. Irú yóò sí ní Amẹ́ríkà tá a lọ copy system yẹn tí àwọn state wọn mọ dúpẹ́ lọ́wọ́ president pé ó ṣe é. Although alìkan refer sí one particular judgement nǹkan náà tí wọ́n give some time ago under Donald Trump tó náà fẹ́ fapá kẹjàmá, but níbí yìí ó ti hàn gbangba wípé ààrẹ wa strong. Secondly ni pé aspect resource control. Láìpẹ́ yìí, Governor Demola Adeleke ń pariwo pé local government, owó local government Ọ̀ṣun State, kí wọ́n bò release ẹ̀ kíákíá. Now in the true democratic system, ààrẹ ò lè jókòó lé owó state kankan, kò ṣeé ṣe. Ààrẹ Ọbásanjọ́ nígbà tí wọ́n náà wọ́n dàn wò sí Lagos State government tí wọ́n jókòó lé allocation wọn.
Lagos State.
Now in a true democracy system of government, kò sí wọn agbára bẹ́ẹ̀ fún ààrẹ láti jókòó lé owó any state. Now, ó túbọ̀ Civil rule là ń run, civil rule, not democracy.
Ní true democratic system of government.
Lórí ọ̀rọ̀ ti National Assembly, tí a bá ti dìbò
Ah, comrade, ẹ máa wo kínní yìí.
Ẹ jẹ́ kí n wo 2023 yẹn. Nígbà tá a dìbò tán 2023, ìgbà yẹn ni wọ́n ti bẹ̀rẹ̀ kán máa lọ káàkiri láti lọ wo tá làwọn fẹ́ lò fún. Ìgbà yẹn ni Uzor Kalu àti President Akpabio yìí náà jọ ń fà á tẹnìkan ìpè tànà fẹ́. The same thing pẹ̀lú àwọn Tajudeen Abbas àti Betara, gbogbo wọn jọ ń fà á nígbà yẹn náà.
Comrade kẹ́ni ráyè sọ̀rọ̀ dáadáa, mò ń bọ̀.
Start your day and have a good time.
Kivo Creamer.
And when you need to have the break time.
Kivo Creamer.
If not tea, but for garri time.
Kivo, Kivo Creamer.
Kivo Creamer.
Awoof Bet dey fall yakata for BetPawa Aviator. You fit play BetPawa Aviator between 12 noon and 12 midnight. Come win up to 300,000 naira for Awoof Bet every day. No dull yourself. Daily challenges full ground for BetPawa wey fit make you win yafu yafu prizes. Go join Aviator Rain and Aviator challenges and you fit collect up to 5,000 naira for Awoof Bet and plenty other prizes dem. Every day na raining season for betpawa.ng. Na betpawa.ng. Join now. Use sense when you wan bet. No be for pikin wey never reach 18 years.
Gẹ́rẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn.
Supermalt, Supermalt, oh, unstoppable you, fueling your vitality the whole day through. Embrace each challenge with renewed might. With Supermalt, your performance takes flight.
With 20 essential vitamins, minerals, and nutrients, one Supermalt multivitamin after breakfast every day keeps you going.
Supermalt, unstoppable you.
Golden Penny Pasta, what's your reason? What's your reason? Oh, everybody gather round. Come and hear the news in town.
GPP is number one.
From the kitchen to my heart, every single bite is a thrill. With every bowl I share, I find more reasons.
There are more reasons to love Golden Penny Pasta, enriched with protein and fiber for you and your loved ones. Golden Penny Pasta, great taste, good nutrition.
Ẹ̀yin ọmọ kíláàsì, ẹ dákẹ́. Lónìí, ẹ ó sọ bí ẹ ṣe bẹ̀rẹ̀ ọjọ́ yín fún mi. Sam, ìwọ bẹ̀rẹ̀.
Màmá mi jí wa ní aago 6 àárọ̀ ká máa ṣètò fún ilé ẹ̀kọ́. A wọ aṣọ, a sì jẹ pancake pẹ̀lú John Vance 3 in 1 chocolate.
Màmá mi máa ṣe John Vance 3 in 1 chocolate fún wa. Ó dùn gidi gan.
Èmi àti àbúrò mi máa ń fi sínú ògì wa.
John Vance 3 in 1 chocolate jẹ́ ohun mímu tá a ṣe pẹ̀lú kòkó tó dáa, mílíìkì àti ṣúgà. A lè rí rà láwọn ọjà àti ilé ìtajà tó wà nítòsí wa. John Vance 3 in 1 chocolate, jẹ̀gbádùn adùn aṣaralóore.
MTN Mega Billion Promo ti balẹ̀ gùn dẹ̀. Láti ọjọ́ Monday sí ọjọ́ Sátidé láago 7 alẹ́, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà láǹfààní láti máa jẹ àwọn ẹ̀bùn kàǹkàkàǹkà pẹ̀lú owó tó tó mílíọ̀nù 5 náírà lójoojúmọ́ àti owó tó tó mílíọ̀nù 10 ní gbogbo ọjọ́ Sátidé.
Ra owó ìpè lónìí kó sì jẹ ẹ̀bùn mílíọ̀nù rẹpẹtẹ. Àdéhùn àti àjọsọ wà ṣá o. Kàn sí www.mtn.ng fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́.
Ìpolówó yìí ń tẹ̀síwájú títí di ọjọ́ 21 oṣù kẹsàn-án.
I'm in love. Oh. Sonia tomato mix stand up. Easy to open, easy to squeeze, easy to scoop and easy to stir. Dishes come alive with so much taste. Sonia tomato mix, of course. Sonia tomato mix, yes sir. Sonia tomato mix stand up pouch. Oh.
Sonia tomato mix in a new stand-up pouch.
So much in love.
Ilé ìtajà fóònù kan bẹ́ẹ̀ bàdàn, Aisho Gadget ní jẹ́. Ọmọ tán sọ tán sọ tán, tọrọ bá di káta ojúlówó àwọn ẹ̀rọ ìpè ìfọ́nìbàárà ẹni láì ní mọ̀kàrúrù kankan nú. Àwọn tó ti já sí tẹ́lẹ̀ òní bòmíì tí wọ́n ti ń ra ẹ̀rọ fóònù ju Aisho Gadget lọ. Ṣé ojúlówó fóònù tí wọ́n ń tà ní kásọ ni àbítẹ̀rítọ̀ yàyà táwọn òṣìṣẹ́ wọn fi ń dóníbàárà lóhùn, tó ń tàwọn ẹ̀bùn àmúrelé lẹ́yìn tó bá ra fóònù tán, pẹ̀lú èrè discount rẹpẹtẹ lórí ọjà tó bá rà, tó ń tàfàní san díẹ̀díẹ̀ tí ò lẹ́lẹ́gbẹ́. Aisho Gadget, káàkiri ilé ìtajà wọn ló ti lè rí àwọn fóònù tó bá gbà mú, bíi Samsung, iPhone, Tecno, Itel, Infinix, Oppo, pẹ̀lú phone accessories lówó tí ò gún pa. Àǹtí, bọ̀dá, sister, bàbá, màmá, ó yá, wá lọ rèé mú fóònù tìrẹ ní Aisho Gadget tó wà lẹ́yìn Lagos Ìkòròdú Garage, Àbáyọ̀mí Road, Ìbàdàn. Aisho Gadget tún wà ní Ọmọlá Plaza, Bàbá Onílù bus stop, Ìwó Road, Ìbàdàn. Ẹ̀lú wọn 07068989929. Aisho Gadget nìkan ló ti lè ra fóònù tó bá gbà mú pẹ̀lú ìrọ̀rùn.
Comrade
Fẹ́mi Babalọ́lá Ọbaàgùn.
Ẹ dákun, èèyàn mẹ́ta kan lẹ́ẹ̀kan gbà tẹ́.
Uzor Kalu àti Akpabio dẹ́mu wá sọ̀rọ̀ lórí Tajudeen Abbas àti Betara. Shortly tá a dìbò 2023 tán ni president ti ń wá tá ló máa jẹ́ ẹni tán máa lò fún senate president. Àwọn contenders wọn pọ̀ ń gbà yẹn bọ̀, mú un pé méjì ló loud. Àwọn tó loud ní Orji Uzor Kalu àti Akpabio. Gbogbo ààrẹ tó bá jẹ ní ó mọ̀ wá ta lẹni tó ṣe pé yóò fún un ní ìsinmi tóun ò ní ní wàhálà pẹ̀lú National Assembly. Ìyẹn náà Tí a sọ wọn ẹ ẹ a lo òyìnbó yẹn, tí a sọ wọ́n di rubber stamp.
Tí a sọ wọ́n di rubber stamp.
Ìyẹn ni wọ́n máa ń wá káàkiri. Ṣé nígbà tó brilliant jù, nígbà tí Saraki wà ń bẹ̀ ní senate president, tí ààrẹ dẹ̀ jẹ́ ẹgbẹ́ mi, ṣe pé ìgbà yẹn wọ́n jókòó dáadáa. Bó jẹ́ ṣe pé táwọn ọmọ ẹgbẹ́ APC ń sọ ńgbà yẹn ni pé, "Ah, Mr President bá ṣe jù bẹ́ẹ̀ lọ, àwọn Saraki ló ń dá lọ́wọ́ kọ́." Ìgbà tó lọ́n wá bá wa ṣe lẹ́lẹ́kejì, wọ́n wá gbé arákùnrin yẹn wá tó ń jẹ́ senate president. Àwa náà wá rí bí wọ́n ṣe ń yáwó kiri, kò sẹ́ni tó lè dá wọn dúró, kò sẹ́ni tó dá wọn lọ́wọ́ kọ́. Irú ẹ̀ ní gbogbo ọmọ wọn mọ wá soft land tó dórí state ni o. Nípínlẹ̀ kan tí mi ní dárúkọ, Ẹni tó ń ṣe speaker kọ́ ló yẹ kó ṣe, because nǹkan tó ṣe pé second timer ló yẹ kó ṣe, in case tó bá ṣe pa lẹ́ni tó jẹ́ second timer nínú àwọn tó wọlé níbẹ̀.
Ṣùgbọ́n kò sí.
Governor sọ ó wà, but governor sọ pé ẹni tí mo fẹ́ lò nìyẹn.
Tó ń fẹ́ lò.
Yes, bí tọrọ wa nù ó fi pè ní rubber, ẹni tí mo fẹ́ lò nìyẹn. And at the end of the day, ẹni àkọ́kọ́ first timer, ẹni ẹ̀kejì rẹ̀ náà first timer, irú ẹ̀ wà. So nǹkan tó máa ń sáré novice ẹ̀ àti ẹ̀ lè pè wọ́n bẹ̀ mọ́ ó lọ training. Ṣùgbọ́n nítorí àṣẹlẹ̀ pé ẹni tó dẹ̀ dáa jù nínú legislative láyé house ni pé ẹni tó bá ti kọ́kọ́ lọ ń lo ẹ̀kan tó rán lọ padà. Máa sọ reason. Ṣé ẹni tí mo ṣe wà yìí, tí n bá wọ House of Assembly lẹ́nìí tàbí àmọ́ wà rep lónìí, máa ṣe lọ training ni. Kíní yẹn ò tí ì lè yé yẹn dáadáa. Bóyá tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀, tẹ́ bá tún rán lọ, ẹ̀ help constituency yẹn gan, because ó ti mojú lè jà, kò sí tẹ́ fẹ́ gbégbé yẹn lọ, you understand? Ṣùgbọ́n most of the time constituency wọn èrò bẹ́ẹ̀ ẹ no, kò sí nǹkan jẹ́ is undemocratic. Reason pé as long as the constituency yẹn bá nífẹ̀ẹ́ láti mọ rẹ nìyẹn lọ, what is the problem?
Ẹ kí ní àǹfààní tẹ́ rò pé constituency yóò jẹ?
Tí wọ́n bá pé principal officers kò ní kan constituency yẹn tó wá pé ní one time àlẹ́ rán lọ.
Kí ni principal officer fi kan aráàlú?
Tó fi ó kan rà, máa fún ilé example.
Àǹfààní wo ni àwọn èèyàn jẹ lára principal officers?
Ẹ rántí ijọ́ kan tí Bámidélé sọ̀rọ̀ kan bí láti discuss ọ̀rọ̀ tó ní 500 million ló ń gbà. Apply kìíní yẹn bí wọ́n ní kí ni reason, ó ní, "I'm not a first timer." Ó ní òun ti di principal officer. Ẹ worú owó tán fún yẹn, kì í ṣe làwọn yòókù máa gbà o, àwọn tó bá ṣe kán ṣe ń wà. Irú owó yẹn dẹ̀ Constituent ló ní, constituent ló ní, àwọn náà lówó yẹn.
Ta ló lówó ń ṣe?
Ẹ mọ ẹ ọ̀tọ̀ ní pé.
It's undemocratic.
Ẹ Èwo ni undemocratic mi?
It's undemocratic. First timer, second timer, owó constituency káwá ní kíkan jù kan lọ torí pé èèyàn kan padà wá.
Kò sí ti that is a rule.
Ebi owó tí wọ́n ó fi tọ́jú àwọn èèyàn ni a máa gbówó tí wọ́n fi tọ́jú ẹ̀tọ́ wa.
There is a rule tó ń guide gbogbo institution, a rule tó ń guide the house. For example, tó yẹ pé ní mo wọlé sìn ẹ̀yìn, ó níbi tí màá jókòó sí, tẹ́ni bá wọlé lẹ́lẹ́kejì kápó ti wọ́ lákọ̀ọ́ wà lọ́dún seat ẹ̀ máa yàtọ̀.
The money is not for the constituency, it's for him.
No, it's not for him.
Ah.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ jẹ́ ká ṣe pé it's for him torí pé yóò dà yóò nà yẹn kọ́ bọ́n. Tí mò ń sọ ni pé tá fi gbé jáde tó wó jẹ́ ni pé owó kó sọ́nbì náà, owó tán ní ká lọ fi ṣiṣẹ́ ní constituency wọn ni. Therefore, ìtàn máa fún individual tí principal officers, ó máa yàtọ̀ sí àwọn tó bá jẹ́ first timer. Ìdí tí gbogbo àwọn èèyàn máa fi ń sáré nu pé kí wọ́n rẹ́ lòmíì lọ láti lè. That is the rule of the house. That is the rule of the house.
Listen, We are the rule of the house, comrade.
àlè kúrò mbẹ́. Ṣé àwa òun náà wọ́n sọ that is the rule of aráàlú ò mọ̀ pé There are a lot of things tá a mọ̀ nípa.
Ah, the rule of the house. We don't yes now. A lè sọ a rí rule of the house.
No, rule of the house wà. No, only reason, if you are one of the legislative
Àwa ò rí rule of the house.
Ẹ máa gbọ́, if you are one of the legislative aides, gbogbo orúkọ báyìí lèèyàn máa mọ̀.
Àwa ò rí rule of the house.
Ṣùgbọ́n aráàlú Ẹ máa gbọ́, mo gbà pé aráàlú, ẹ máa gbọ́, aráàlú ò rí, ṣùgbọ́n àwọn tó lọ síbẹ̀, they know the system. That's wọ́n ṣe ń run system nìyẹn.
Ìtàn sọ fún wa nìyẹn. Ìtàn sọ fún wa là ń gbọ́.
It is still that it's not a brief information. Ìtọ́ pé táwọn gan bá lọ wíkú, wọ́n lè explain tẹ́wọ́n tó fún wa ní ìwé tá a rí.
Ẹ wá máa gbọ́ kẹ́ ẹ tó wá sọ fún wa báyìí lórí ètò ìpè rule of the house nìyẹn.
Ṣé pé Yes.
Ẹ lọ.
Èmi wà privy sí.
Ẹ jẹ́ àná.
Èmi wà privy sí tí mo sọ.
No, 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 ìwé yẹn.
Èmi ní èyí tí mo sọ ni pé kí
Ẹ mọ tó ṣẹlẹ̀, ìwé yẹn ni ẹ jẹ́ àrí kẹ́ ẹ wá kà fáwa ń bí.
Good, ẹ ọmọ good, nínú mi dùn tí a bá fẹ́ mọ ìwé yẹn, àwa lè invite legislator wá.
Ìwé tó sọ pé, ẹ máa gbọ́ o, ìwé tó sọ pé ibi tí wọ́n ti ń rotate ẹni tí ó represent wọn, àwọn ò deserve development. Ìwé tó sọ pé ibi tí wọ́n ti yan ẹnìkan tó so lọ, no, wọn deserve nìyẹn.
yàtọ̀ sí Wọ́n deserve wọ́n fún wọn náà.
Àbí Wọ́n deserve nìyẹn.
Kì í ṣe pé wọ́n fún wọn.
Àwọn deserve ẹ̀ nìyẹn.
They gave it to them, principal officers yàtọ̀.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ibi tí àwa ti wò pé ẹni tá a yàn lọ yìí o, first time wa o, bó ṣe lọ òun náà dandan ló ṣe o, second time àyàn lọ mọ́, àyàn lòmíì lọ o, nítorí pé àwa ti change ẹ̀ yẹn, so tó fi jẹ́ pé ẹni àwọn tí yẹn nìkan lọ lọ́dọ̀ wọn gbogbo ìgbà tán ọ̀lẹ́ lòmíì yẹn. Ok, tẹ́ bá fẹ́ fún wọn lówó development community wọn, ẹ fún àwọn tí wọ́n yẹn nìkan lọ gbogbo ìgbà, ẹ fún wọn 500 million, ṣùgbọ́n àwọn táwọn ń change èèyàn wọn, ẹ fún wọn 200 million láti fi develop community wọn. A fẹ́ rí ìwé yẹn, a fẹ́ wo justification tí wọ́n ní fún aráàlú tó fi jẹ́ wípé wọ́n máa force wa láti máa yàn yẹn kan, ó ṣe dáadáa o, kò ṣe dáadáa o, lé wa lórí gbogbo.
Ṣé ẹ mọ ibi tẹ́ constituency tó ti ń kó bára wọn again? Tán bá yan speaker ni o, tán yan deputy ni o, tán yan whip ni o, wọn ní yan first time síbẹ̀. Ṣé ẹ tún mọ ìkejì tó tún wà ní rule? Ẹ lè rí chairman house jẹ.
Member ni wọ́n fi ṣe because first time ni wọ́n.
Kò sí tó burú nù yẹn.
Òpin náà rule náà nìyẹn.
Gbogbo wa You don't get it.
Àwọn rule wọn
You still don't get it. Tó bá jẹ́ pé owó tí wọ́n ń fún ẹni yẹn ni, nítorí pé ó jẹ́ principal officer àti ipò, àwọn benefits tó jẹ́ tiẹ̀, a ní issue pẹ̀lú ẹ̀, but benefits tó jẹ́ ti aráàlú.
No, kì í ṣe benefit tó jẹ́ tiẹ̀ nípò.
Olóòní.
No, màá sọ reason fún yín.
Why?
Tí wọ́n bá fi yàn ṣe committee on kìíní kan sí wọ́n mi, ẹ jẹ́ kí n ra dọ́gbọ́n sọ bí n sìn committee on aviation, mo kàn fi ṣe example. Mi ní sọ committee tẹ́ nìyẹn wà nígbà tó opportunity sí sílẹ̀, constituent ẹ̀ ló ti wá, àwọn constituent ẹ̀ ló wá kó tó kó síbẹ̀. Ṣé ẹ̀ mọ̀ tó dá wa lálẹ́ CBN nígbà kan, àwọn constituent ẹ̀ ló wá kó yín. Tí mo fẹ́ fàyọ̀ di pé
You are right, you are right, you are right with that.
Ẹ bá dẹ̀ jẹ́ member ní tí wọ́n bá fún yín ni wọ́n lè gbà, we are sorry, ẹ kìíní ẹ lè rí ju méjì lọ tó dẹ̀ ṣe pé mo ń bọ̀ jọ, mo ń bọ̀.
Nígbà tí Saraki wà as Senate president, ṣe é mọ̀ pé caucus ẹ̀ ní Dino Melaye belong sí? Tẹ́ ẹ̀ bá gbàgbé, Dino Melaye, for the fact pé ó jẹ́ first time in the Senate, ó ti kókó wà ní Federal House of Rep rí kó ní kó migrate lọ sí Senate, torí pé for the fact pé ó jẹ́ first timer tó belong sí caucus Saraki, wọ́n fi ṣe head of committee, of which tó bá pa fẹ́ wò bí the first time in Senate, kò yẹ kí irú Dino Melaye head committee, but torí pé ó belong to the caucus àwọn kan tí wọ́n jẹ́ alágbára ń gbà yẹ, wọ́n waive issue first time àtẹ̀ ń wò yẹ, wọ́n waive ẹ̀ fún. Point mo fẹ́ kẹ́ mọ̀ ni pé ẹ̀ ń raise matter pé first timer ó níbi tí wọ́n ó tò sí, bí n pé ọjẹ́ ẹni tójú ò tí ì dá tí n bá gbọ́ yín dáadáa.
Ọ tiẹ̀ gbọ́ mi dáadáa sí tó bá parí.
Now, wọ́n tò síbẹ̀, kìí ṣe Dino Melaye nìkan wọ́n ṣe bẹ́ẹ̀ fún tó pé first timer ni. Block tẹ́ ẹ bá tò sí nínú Senate chamber, òní ọ̀sán bí tí wọ́n tò yín sí, for the fact pé ẹ̀ lẹ́ experience nípa abẹ́yẹ one. Second ní pé ìgbà Sàràkí wà ń bẹ̀, ẹ̀ngbà tí Dòkí wọn lọ́sọ̀dọ̀ Dogara, Fẹ́mi Gbàjàbíàmílà belong to minority group and kò tí second time àgbà yẹn gangan ní Fẹ́mi Gbàjàbíàmílà, yet wọ́n pick ẹ̀ láti head committee. Àwọn yóò mọ̀ fa check ẹ̀ nísìnyí. The point tí mò ń sọ nísìnyí pé
No, sọ tún ti Gbàjàbíàmílà sọ mi get it.
Opposition lọ wà, I belong to the minority group.
Ok, nígbà tí PDP ń ṣèjọba.
Tó ń ṣèjọba nígbà yẹn now.
Mo ń gbọ́.
Ó sì ó head committee.
Ó ti takora rẹ, go ahead.
Ó takora ẹ̀.
Ó ti go ahead.
Mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀. The point tí mò ń raise nísìnyí pé if the rules of the house tó máa ń
Block ibi tó bá belong sí ni ló máa matter.
Block tó bá belong sí, bóyá ó jẹ́ first time àní second time àní o, kèé jẹ́ factor of consideration nígbà tó bá belong to the group, àwọn power that be nínú house.
Ẹ kọ́.
Now,
Ok, ẹ jẹ́ kan land, ẹ jẹ́ kan land.
Mọ̀ ń bọ̀. Now, away from that, rule kan wà ní house tí rule yẹ ò jẹ́ rule tó dáa, although mo fẹ́ digress kékeré ni. Nígbà tí senator bá ń sọ̀rọ̀ nínú house, ó wà lára rule tó dáàbò bo Senator Muhammad Bulkachuwa nígbà tó make incriminating statement, gbólóhùn ọ̀daràn pẹ̀mbélé. Rule yẹn sọ pé kò sí ọ̀rọ̀ tí senator bá sọ, kò bá jí ọ̀rọ̀ Ní proceeding, bẹ́ẹ̀ ni, kò bá sí ọ̀rọ̀ tó pé ó jẹ́ ọ̀rọ̀ ọ̀daràn, tó jẹ́ ọ̀rọ̀ ọ̀daràn, ọ̀rọ̀ burúkú nínú house, wọ́n ní kò sẹ́ni tó lè pè lẹ́jọ́ fún kìnìún yẹn.
ní floor. Kò sí. Kò sí.
Ó wá now, tí rule yẹn bá protect Senator Bulkachuwa tí ò lè jẹ́jọ́ lórí ẹ̀sùn ọ̀daràn tó.
Ẹ ṣe ajẹ́pẹ́ ní other person náà lè jẹ́jọ́, àbí bóyá gbogbo àwọn tó bá ti, àbí torí pé ó jóun?
No, rule house ni. During proceeding, anybody bá ti wà ní house during proceeding, ẹ bá make statement pé wà incriminating táwọn new journalist sì gbóǹta, kí lòun sọ ń gbà yẹn ni pé ó indict ìyàwó ẹ̀ ni, ó kó bọ́yàwó ń bẹ̀ yẹn gan, tó sọ wípé gbogbo àwọn táwọn wà níbí lónìí, ọlá ìyàwó òun tó jẹ́ president of appeal court ni wọ́n jẹ tó fi win tribunal. Tó bá yẹ pé rule yóò sí bẹ́ẹ̀ ni.
Ó sọ fún wa pé kò yẹ kán win.
Kò yẹ kí wọ́n win.
Pé èrú náà gbàdé bẹ́ẹ̀ Pé ìyàwó òun lọ́fẹ̀ẹ́ ìpín wọn.
Ó níyàwó wọn. Ó fẹ́ ìpọ́n wọn wọlé. Gbogbo tó wá ń sàǹdà pé òun ní ẹjọ́ jẹ́ torí pé rule house proceeding ó dáàbò bo òun láti make any statement.
Nǹkan tí mo mọ̀ sà, mo mọ̀ nǹkan kan pé a ní Constitution of Federal Republic of Nigeria.
Bẹ́ẹ̀ni.
A dẹ̀ ní òfin tó di a ní òfin ní state náà. A ní àwọn rules, laws kan ní state. Lóòótọ́ ni wọ́n ní àwọn in-house rule tó máa ń guide wọn ní House of Assembly, House of Senate, nǹkan kan.
Àwọn òfin yẹn ò hàn sí aráàlú. Bọ́n tèmi sọ ni pé àwọn òfin yẹn kò yẹ kó mọ affect development ní ìlú.
Constituency kọ̀ọ̀kan.
Constituency kọ̀ọ̀kan, pé ó yẹ kí òfin yẹn bó ṣe ń guide wọn ní inú house, àwọn náà sá lófin tí ó máa guide àwọn. So the question is, àwa tí àwa rí òfin yẹn tí àwa ò mọ̀, we are àwa wa la wá ń lòfin yẹn wá ń padà affect.
Tó ń ṣàkóbá fún.
Ṣe ẹ gẹ́ tí mo sọ?
Ẹ máa ní ẹ máa ní sọ.
Pé ó yẹ kí òfin yẹn gẹ́gẹ́gẹ́gẹ́ tó wọ́n ṣàkóbá fún wa yẹn, ó yẹ káràlú náà mọ òfin yẹn, kó má jẹ́ pé a kàn máa wà at receiving hands lásán. Okay, now we have òfin orílẹ̀-èdè Nàìjíríà, we have NBC code, òfin tó ń guide iṣẹ́ wa tá à ń ṣe, and all radio stations, television stations, àwọn náà ní in-house rule tó ń guide wọn. So in-house rule station wa ò gbọ́dọ̀ kọjá within the station wa. Àwọn tó bá ń pa space nínú station wa, ó dẹ̀ máa bow down fún NBC code.
Dandan ni.
NBC code máa bow down fún constitution.
Àtẹríba.
Gbogbo òfin pátápátá ló máa bow down fún constitution. Ṣé ẹgẹ́ tí mo sọ, comrade?
Ẹ máa
Nítorí mi wá sọ ni pé if that rule, a mọ̀ pé ok, ẹni tó bá ṣẹ̀ṣẹ̀ wá kò lè jẹ́ speaker, kò lè jẹ́ kìnnìkan, kò lè jẹ́ nǹkan kan. Tí rule yẹn bá wà ń bẹ̀ tó yẹ pé a mọ̀ yẹn, àwọn ètò ní í ṣe pẹ̀lú owó tí wọ́n fi máa develop wa, Constituency wa, all these rules supposed to be known to the masses, pé kó jẹ́ pé àwọn èèyàn wọ́n á wà aware of it.
Constituency.
That's what I'm saying.
Ẹ jẹ́ kí n lọ báyìí. Tí ẹ bá lọ sí hospital, tí ẹ bá lọ bá doctor or èèyàn lọ bá pharmacist, tí doctor bá fi handwriting wọn kọ̀ọ̀kan sílẹ̀, ẹ ṣà ẹ mọ̀ débi tẹ́ ti fẹ́ rògùn kó tó understand the náírà wa. That is the law, that is the rule tó guide wọ́n ṣe ń ṣe ìyẹn. Nínú inú mi dùn pé ibi tí mo fẹ́ lò gan ni as an example, media houses kan ló ní lifestyle wọn, a máa ń pè ní house style.
In-house style.
In-house style, a máa ń pè ní house pé nǹkan báyìí, nǹkan báyìí, ó ní bẹ́ẹ̀ ṣe lè ṣe. However, nǹkan tá a sọ yẹn kò wọ́n sára lù. Àwa la mọ̀ content wa níbi pé à style tí wa lélẹ̀ o, báwa ṣe ń ṣe lélẹ̀ o, nǹkan bẹ́ẹ̀ yẹn. Mo kọ́kọ́ fẹ́ gbé láti ọ̀rọ̀ tí ó jà mí tẹ́ni sọ pé ìgbà tí Bulkachuwa sọ̀rọ̀ yẹn jáde, the same thing tó ṣe wọ́n nínú floor of the house according to Nigerian constitution yí pé whatever tán bá sọ is binding, ẹ̀ lè torí ẹ̀ gbé wọn ló ṣe lecturer àti priest. Mi sọ abẹ́ ológun o, tí ẹ bá rí priest, àlùfáà ní church tó bá ń wàásù, whatever tó bá sọ bẹ́ẹ̀, ẹ lè gbé.
Kò lè jẹ́jọ́ lórí.
Mi sọ́ndà military o, tí wọ́n mọ̀ wàásù lọ sọ́dẹ̀ mo Babangida ń gbà tiẹ̀, wọ́n lọ gbé nídàkú, wọ́n gbé láti ibi tó ti ń wàásù lọ́wọ́, kò parí wàásù.
Ṣé you mean ní Nigeria of today?
Ẹ máa gbọ́n tí mò ń sọ sí ni pé according to our law tó ga kí mo ń sọ pé kì í ṣe house nìkan ni pé tẹ bá sọ̀rọ̀ lórí floor of the house, tí priest bá sọ̀rọ̀ tàbí tí lecturer bá sọ̀rọ̀ nù class, ẹ lè gbé.
Okay, no sir, no, I want to disagree o. I beg to disagree.
Mo ń gbọ́.
Tí priest bá sọ̀rọ̀ lórí pẹpẹ tó indict aráàlú against the ruling government, tó sọ ọ̀rọ̀ burúkú tó dá wàhálà lẹ̀, wọ́n lè gbé.
tó wà incriminating, Tí kò ní fact and bá ọ̀rọ̀ tó
Ẹ ti gbọ́ mi sìn.
Mo ń béèrè ni o.
Wọ́n ní gbé. No, ẹ fún mi lé exam ngbà yà travel, ẹ fún mi lé exam. Àwọn èèyàn ń gbọ́ wọn kọ́ ká máa kọ́ sí ká gbé jáde. Mo lè bá àkàbẹ́sẹ̀ rẹ̀.
Àáfàá náà lè sọ ohun tó wù, pásítọ̀ lè sọ ohun tó wù.
Clergy, that is the Hey, wọ́n believe pé minister ni.
All clergy. Ah, no.
Lecturer can say yóò bá ya lágbájá ní kíláàsì ibi tó ti ń kọ́ yẹn lọ́wọ́, nobody is going to pick them. But me so outrageous and preposterous development ní Nàìjíríà ìyẹn báyìí, ẹ mú lọ́wọ́. Thank God àwọn èèyàn pè wọlé. I can cite example ẹ̀ tán gbé lábẹ́ ológun, clergyman tó ń wàásù lọ́wọ́ tán gbé. Mi sọ abẹ́ ológun níbi táwọn.
No, kì í ṣe mi pé tó ń wàásù lọ́wọ́ o, tó bá sọ ọ̀rọ̀ tó lè dá wàhálà lẹ̀.
Ẹ pé mo underline ọ̀rọ̀ kan, tí clergyman bá wà níbi tó ti ń wàásù, priest tó ń wàásù lọ́wọ́.
Ẹ̀wọ̀n tó bá wàásù tán, wọ́n lè gbé.
Nǹkan.
Tó bá wàásù tán, wọ́n lè gbé, ṣùgbọ́n tí wàásù lọ gbogbo tí mo sọ kàn án interrogate ẹni o. It can never be victimized for what he has said, because wọ́n níbi tán máa ń gọ sí spiritually. They will tell you that bí message ṣe wá làwọn ṣe sọ, and wọn àdẹ tí gbé anybody rí except under ológun. I am Comrade Fẹ́mi Babalọlá, people will call in. Bẹ́ẹ̀ mo sọ fún yín, both lecturer and then is wọ́n lè wọ no classroom kan, àwọn ti gbé kinní rí náà. Kí ló kọ bàbá tó wà nífẹ̀ẹ́ yìí, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University professor, kí lorúkọ wọn? Ó ní nickname kan tó máa ń pè wọ́n. Wọ́n ti gbé àìmọye ìgbà tó ti gbé wọn, but on ASUU issue náà fi wọn, kì í ṣe ìgbà tó ń kọ́ student lọ́wọ́ o. You are at liberty to mention anything. Ìyẹn lọ bá wọn. Number two,
I disagree. Comrade Malala, wait, wait, I disagree with you. There's freedom of speech, but freedom after speech.
Baba.
Ó là ń sọ yìí.
Not for lecturers, not for clergy individual níbi tí wọ́n ti ń wàásù láti ibi tí wọ́n ti ń lecture èèyàn lọ́wọ́.
We agree with you.
Knowledge.
You don't get it. We agree with you, but irú knowledge wo ló ń pass? Ẹ mọ̀ gbọ́, ẹ mọ̀ gbọ́, ẹ mọ̀ gbọ́. Àwọn ẹ̀yìn ọkùnrin tí wọ́n gbé ní Kaduna yìí tó di wàhálà yìí, ẹ̀yìn tó di wàhálà.
Ibrahim Sakisaki.
Sakisaki nǹkan kan, torí ọ̀rọ̀ tó sọ fún àwọn followers ẹ̀, Àwọn alátẹ̀lé ẹ̀, tó fi incite wọn against the government.
Àwọn alátẹ̀lé.
Nígbà tí wọ́n dọ́ àlàálẹ̀ nǹkan kan náà fi gbé Sakisaki o. Kò yẹ ṣe pé wọ́n gbé ibi tó ti ń sọ̀rọ̀ lọ́wọ́ o. So téèyàn bá sọ tán, tọ́rọ̀ yẹn bá dá wàhálà lẹ̀, ìjọba ó gbé o.
Àwọn ẹ á ṣe ok.
Ẹ padà.
Ká padà.
Gbogbo ìrìn àjò sí oríire bẹ̀rẹ̀ pẹ̀lú ìmúlẹ̀kànlé tó lágbára. Ṣùgbọ́n ìrìn àjò náà gùn. Tó bá jẹ́ pé ìwọ nìkan ni, o lè lọ síwájú díẹ̀. Láti lọ jìnnà dáadáa, o nílò alábàáṣepọ̀ tó lágbára. Ó ti débi tó lápẹẹrẹ, o lè lọ jìnnà sí i pẹ̀lú Meristem Wealth Management Limited. Meristem Wealth Management Limited jẹ́ àkójọpọ̀ àwọn amòye nípa ìṣàkóso owó, ètò àmójútó dúkìá, ètò àmójútó àwọn ọjà ilẹ̀ àti ilé, ètò ọ̀rọ̀ ìfẹ̀yìntì àti ètò láti ṣàtọ́nà fún ẹni tí ipò kàn. Ẹ pè wá lónìí lórí 0700 Meristem tàbí kí ẹ fi ímeèlì ránṣẹ́ sí contact@meristemng.com. Meristem, jẹ́ ká tọ́jú ọrọ̀ rẹ kó lè dàgbà sí i.
Little body, big moves. Little brain, big learning. Your little child is eager to do big things. Every sachet of Cerelac Junior comes with the nutrition they need: natural grains, protein, and iron to support their physical growth, learning, and development. So you can fully enjoy your little one's big moments of growth.
MTN Mega Billion Promo ti balẹ̀ gùn dẹ̀. Láti ọjọ́ Monday sí ọjọ́ Sátidé láago 7 alẹ́, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà láǹfààní láti máa jẹ àwọn ẹ̀bùn kàǹkàkàǹkà pẹ̀lú owó tó tó mílíọ̀nù 5 náírà lójoojúmọ́ àti owó tó tó mílíọ̀nù 10 ní gbogbo ọjọ́ Sátidé.
Ra owó ìpè lónìí kó sì jẹ ẹ̀bùn mílíọ̀nù rẹpẹtẹ. Àdéhùn àti àjọsọ wà ṣá o. Kàn sí www.mtn.ng fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́.
Ìpolówó yìí ń tẹ̀síwájú títí di ọjọ́ 21 oṣù kẹsàn-án.
Start your day and have a good time.
Kivo Krima.
And when you need to have the break time.
Take Kivo Krima.
If not tea, papa garita.
Kivo, Kivo Krima.
Kivo Krima. 7 out of 10 gone cavities. Whoa, that's not cool. No way, no. Clove power to the rescue. Dabur Herbal Clove toothpaste. Got that eugenol beat. 99.9% cavity defeat. Where there's clove, hey, no cavity. Hey, Dabur Herbal Clove toothpaste. Naturally stronger protection.
Dabur Herbal Clove. Where there's clove, there's no cavity.
Ẹ̀hẹ́n, kí ló ń sún ọpọ́n ìrẹsì jollof lọ sípele ìgbádùn tó ga? Ṣé tí wọ́n bá sè é pẹ̀lú kóró náà fún adùn tó kà màmá yẹn ni? Tàbí tẹ́ ẹ bá jẹ́ pẹ̀lú ojúlówó sàláàdì Nàìjíríà, èso kábéèjì, kárọ̀tì, lẹ́tùsì, àtẹ̀wà oníkíndìnrín díẹ̀.
Ó ní láti jẹ́ méjèèjì. Ṣe jollof rice rẹ pẹ̀lú adùn kóró náà kí o wá jẹ́ pẹ̀lú ọ̀pọ̀ ẹ̀fọ́. Ó yá, jẹ́ kí ọ̀pọ̀ oúnjẹ rẹ gbé pẹ́ẹ́lí. Lónìí, jẹun tó dáa.
Ẹ̀yin ẹni yìí nígboro, àríyá dé o. Ayẹyẹ tó lápẹ́jà àkọ́kọ́ ọdún rẹ̀ ti lálẹ́ kà. Ẹni yìí dé 2025.
Ẹni lè ní jẹ́ ẹ máa ríran wò ẹ máa rí.
Alhaji Dr. Oríyọmí Hamzat ní kẹ́ ẹ ṣùgbà kọ́lọ́ mi dọ̀tun o níbi ètò ayẹyẹ ẹni yìí dé 2025. Lọ́jọ́ 31 oṣù kẹjọ ọdún yìí ní lálàá olù takutuku òwú ní gbọ̀ngàn BCOS, ilé akéde oríta Basọ̀run nílùú Ìbàdàn. Dédé aago 11 àárọ̀ ńlárí yóò bẹ̀rẹ̀ ní pẹrẹu, níbi tó ti máa fi àmì ẹ̀yẹ dáhùn ẹni yìí láwùjọ wa lọ́lá. Bẹ́ẹ̀ náà ni àlùjọ tó ń torin àtìlù àtẹ̀fẹ́ ọmọ wọ̀ wá lákìnyẹmí ara. Dr.
Oríyọmí Hamzat lólùgbàlejò àgbà lọ́jọ́ náà. Àǹkárá ọ̀pá mẹ́rin, ₦10,000 péré pẹ̀lú pass ilé òfin wọlé síbi ayẹyẹ yìí lọ́jọ́ náà. Níléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM lẹ́ẹ̀ ti rí aṣọ tiyín rà o, àti Topmost Barber tó wà lọ́mọ́wùmí, oríta Pẹ̀rin nílùú Ìbàdàn. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 09026526465 tàbí 08053069651. Ẹni yìí dé 2025, Oríyọmí ló ń pe gbogbo èèyàn pé ẹ wá bá Kọ́lá Omídọ̀tun yọ̀.
Ẹlòmíì mo bọ ẹlòmíì kàn máa tẹ nǹkan bí ìgbà tí wọ́n ti yọ fuse brain ẹ̀ kó tó tẹ nǹkan ni.
So the
Nowhere in the world, gbogbo ayé ló ti korí bọ̀ tó ti rí àbí? Be careful of what you type here, please. Ó yá, ẹ continue.
Now, ní ọ̀rọ̀ Dino Melaye tí ó wá sọ, the first time tí Dino kọ́kọ́ wọlé fún rep, that was 2007. Ìgbà ẹni Barrister Lanre Agoro, Káyọ̀dé Dòwú, gbogbo wọn wọ́n jọ wà ní house ńgbà ni. Now, ó wá ní í ṣe rí ọ̀rọ̀ house, ó ní í ṣe pẹ̀lú who is who. Mo sọ̀rọ̀ kan bá nǹkan wípé you are the speaker, gbogbo àwa jókòó gẹ́gẹ́ bí member, recognition depends lọ́dọ̀ yín. If the speaker bá sọ pé, "Oh, you are on your feet, I recognize you," bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dìde, wọ́n yin mic yín wálẹ̀. Mo kàn fi ṣe example, ẹni tán bá recognize it lóye tó mì wípé that's the more reason pé a bá fẹ́ yan speaker tàbá fẹ́ yan senate president, ẹ rí i pé gbogbo ọmọ fi síbì kan, wọ́n mọ fi síbì kan pé, ah, eléyìí máa ṣe tiẹ̀. Ẹni tó ẹ fi sọ́dọ̀ rẹ̀ tó bá ti wọlé, èèyàn ti mọ̀ pé èèyàn ti ní àwọn privileges kan táwọn others ò ní ní. So irú ẹ̀ ó wà báwọn wọ́n lè fún arákùnrin yẹn tó mention Dino Melaye, I'm not me much about it, wọ́n lè fún ní chairmanship position nígbà yẹn kàn wò pé based on the experiences tó ti ní.
Ló wà ní.
No, mo ti wò pé based on the experiences tó ti ní as House of Rep member tẹ́lẹ̀ kó tó di pé ó débẹ̀ yẹn, wọ́n lè torí ẹ̀ wọ́n lè fi fún un.
Tó wà ní.
That is it. As I'm talking to you now, mo mẹ́ nìkan tó ṣe pé ó wà lára, ó ní chairmanship position, first time tó dẹ̀ lọ rep ni, I understand, láti constituency lọ́nà ọ̀dọ̀ mi lọ́hùn, ó dẹ̀ wà ní chairmanship position because he worked with Tajudeen Abbas, the second person lọ́dọ̀ Betara. So ọ̀dọ̀ Tajudeen Abbas tó wà, ó ní privilege ẹ̀, wọ́n fún lórí ọ̀fẹ́ yẹn kẹ́ bó ṣe sọ́nsìn pé block tó belong sí, so irú ẹ̀ lè wà.
Ẹ dáhùn pé kò ń ṣe irú kan, kò ń ṣe irú kan náà fi ń ṣe náà.
Kò sí tí ó wà, kò sí. The law, Nigerian law is doctor and malleable. Ẹ̀yin lè tọ̀nẹ̀. That's why mo ṣe sọ pé.
So wọn lè sọ wọn pé rule ní tó sùn wọn náà ṣe náà.
Even Nigerian constitution wọ́n ń dàrú tí wọ́n bá fẹ́ kó fẹ́ fọ́ wọn. So àárín lè ní static rule or law.
Now talking.
For example, whether constitution, whether law, tí wọ́n bá fẹ́ lòfin Nàìjíríà, tálákà àtẹni tí ò lè fọwọ́ rí ló máa ń gbé. Tó bá dọ́dọ̀ lówó, kò ní sófin mọ́. So òfin tá à ń sọ yìí náà, ó wà malleable. You can be turned to anything. It is so flexible débi pé èèyàn lè lò fún ara rẹ̀. Ṣùgbọ́n nílùú tí wọ́n ti operate law, ó yàtọ̀. Bọ́ ti Nàìjíríà, ẹni tó wà lórí àga gangan náà ń pè ní law. For example, mo sọ nǹkan kan ní.
Can you imagine?
Mo sọ nǹkan kan fún yín ní ìsìngbà kan. Mo ní tẹ́ bá jẹ́ president ìsìn, tẹ́ bá sọ pé látòdì lọ àbá China sí mọ́, kò sẹ́ni tí ó bí yín, because you are the foreign policy of Nigeria, ẹ̀yin gangan, which is not in tandem with the law. So method tá ń lo Nàìjíríà nìyẹn.
Ẹ nǹkan tí mi gbà fún yín ni pé ní ẹ̀ bá jẹ́ clergy, ó lè sọ ohun tó wù kó jẹ lọ, àbí tó bá jẹ́ lecturer, ó lè sọ ohun tó wù kó jẹ lọ. Ẹ máa gbọ́ o, tí Bíbélì bá sọ nǹkan báyìí pé tó ka Bíbélì directly, tó dẹ̀ interpret it directly, it's another thing. Tí ẹ̀ bá jẹ́ clergy, tẹ́ran ara gbé wọ̀, àti ní àwọn clergy kan ní ìtọ́ pé political permutation náà máa ṣe, wọn ò ríran kankan ju pé wọ́n kàn máa sọ̀rọ̀ ẹ Tinubu ó ṣe báyìí, ẹ Àtíkù ó ṣe báyìí, kìnìún kan ó ṣe báyìí. Tó bá jẹ́ pé irú ẹ̀mí yẹn ló gbé wọn wọ̀ ní tán ti jẹ́ clergy, tán bá bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ tó lè dàlúrú pé ẹ̀yin èèyàn ní tí Tinubu ṣe, ẹ bọ́ta, ẹ lọ kógi, ẹ lọ mọ, tẹ bá ti ráwọn honourable, ẹ mọ̀ nà wọ́n, tẹ bá ti ráwọn tó wà tó ń ṣiṣẹ́ ìjọba, ẹ mọ̀ da gbogbo ẹ̀rú nìkan, tó sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, tó incite public, tó sọ hate speech, tó sọ ọ̀rọ̀ burúkú, tó bá kúrò lórí ibi tó ti ń ṣe wàásù yẹn, òfin ò ní kàn gbé, àbí?
Mo fẹ́ stand kan.
Ẹ ṣe, mo fẹ́ no, mo fẹ́ ọ̀rọ̀ tẹ̀sán yẹn gan, mo fẹ́ down. Nígbà tí mo sọ̀rọ̀ sí, I mention of a clergy, the office of a clergy, ó ní àwọn aura kan tó ṣe pé aura yẹn ju just ordinary aura lọ. You can never see a clergy except in South Africa during the apartheid tó sọ wípé ó sọ̀rọ̀ jáde, ó ní, "At this very point in time, we are not going to take it. Men go out." One bí ìgbà tí wọ́n sọ pé one man, one machete, irú ẹ̀ wà in the political field. Ṣùgbọ́n tí mo sọ pé when you see a clergy, ẹni tó ń sọ̀rọ̀ gan, mi mọ̀ pé a clergy, but when you see a clergy, wọ́n ní sọ̀rọ̀ tó Lè incite public.
Well, that's what I'm saying.
Ẹ wọ́n ṣe clergy mọ́. A clergy A clergy ni mo ṣe pé clergy tí n bá sọ pé political activist, ó yàtọ̀ o.
You are now talking. No.
Clergyman, we are well respected. Mo sọ̀rọ̀ kan fún ìgbà kan pé when you see.
That means you are well respected nígbà tó o bá ń sọ tó yẹ kó o sọ.
Ẹ máa gbọ́, ẹ máa ṣe rí the law ọ̀dà àwọn mẹ́rin sí márùn kan wà, mo sọ ń gbà kan bí, and I'm still going to repeat myself. Tẹ bá rí kọ́là lọ́rùn wọn, tí wọ́n bá ń lọ, police ò ní dá wọn dúró. Kí wọ́n bá wà nù mọ́tò, even kan wà nù mọ́tò èrò bàbá n tó ti ẹ̀wà kì í ṣàwá o. It has been established from the canon years ńlá gbé wọ bí. So tí mo sọ ni pé when you see a
Kò sínú constitution wa pé ní bá rí kọ́là lọ́rùn èèyàn, wọn gbọ́dọ̀ dá dúró. Àwọn ọlọ́pàá náà fún wọn respect ẹ̀.
No, ó ju police lọ.
Eh?
Ó ju police lọ. These are not state actors. Ó ju police lọ.
You don't get it. Ìbọn ọlọ́pàá ló ń dá yẹn dúró.
Ẹ mo sọ fún yín pé ó ju ọ̀rọ̀ pé police fẹ́ dá wọn dúró tàbí wọn fẹ́ dá wọn dúró.
So ṣé tọ́lọ́pàá bá So ṣé tọ́lọ́pàá bá dá wọn dúró, ọlọ́pàá ti ṣẹ̀ sófin?
It's a canon law.
That's what I'm saying.
No, táwọn kan bá ti rí wọn ní ṣe. Because it's ẹ jẹ́ kí n fún ilé ìdí àkàn. It's more or less by convention pé it has been established.
Anybody can put on that dress.
No, ẹ máa gbọ́.
Nobody can put on that dress.
Ẹ máa gbọ́, ẹ jẹ́ fún ní kiri kan. Ta ló sọ yìí pé ó ibi tá a lọ inú mi dẹ́dẹ̀ mo bọ̀jọ̀.
Now, ẹ jẹ́ n sọ̀rọ̀ dákun.
Ta ló sọ wípé mo bọ̀ ọtí lè sọ̀rọ̀. Ta ló sọ wípé Ẹ máa gbọ́, ta ló sọ wípé tí pope bá sọ̀rọ̀ wípé wọ́n á take it very axiomatic wípé nǹkan báyìí wù níbo ló wà ní constitution?
Ẹ dákun. Now.
Ẹ̀yin náà là ń bì, ẹ̀yin lẹ sọ pé wà ní constitution wa, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ náà, ẹ̀yin lẹ sọ pé òfin ò gbé wọn. That's what we are dragging.
Bàbá, kì í ṣe everything tó wà ní constitution.
Apostle Johnson Sulaiman, ẹ dákun, ẹ jọ̀ọ́, lórí pẹpẹ wàásù, ó sọ̀rọ̀ kan, àwọn kan àwọn ọ̀nà fact check ẹ̀. Ó ní tí wọ́n bá ní Fúlàní ọ̀dẹ̀ràn kò dẹran o láyìíká chọ́ọ̀chì òun, kí wọ́n pa wọ́n ni.
Ṣe pé incitement
Mo ń bọ̀, ìgbà yẹn ní pé kí n mú ìsàmú ké.
Mo ní incitement nìyẹn.
Olùbárẹ̀ ní Fúlàní ní àyíká church tòun ní Southern Kaduna, anywhere, pípa ni kí wọ́n pa wọ́n.
Incitement nìyẹn.
Náà straight away Mo ń bọ̀ sẹ́.
Hatred nìyẹn.
Ẹ clergy ló sọ náà.
Clergy ni.
Mo máa gbọ́, mo exemplify.
Ẹ fi clause sí o.
Mo fi sí.
Ẹ fi sí, ẹ fi sí, ẹ fi sí, ẹ fi sí.
Tó wà inciting.
No, ẹ fi clause sí.
Tó wà inciting.
Ẹ fi clause sí.
Ìfọ̀sọ́ pé àgàn ò ní sọrú ẹ̀.
No, ẹ fi clause sí. Ẹ kàn ẹ that statement was blanket.
DSS invite Johnson Sulaiman láti wá jẹ́jọ́ pé how can you generalize pé ẹni Fúlàní kó máa pa wọ́n ni? That is too reckless.
Because gbogbo Fúlàní ò lè jẹ́ bandits.
Of course, ó sọ jáde ní gbangba ni. Now the point is this: 1999 constitution kò fún pastor kan ní immunity. He only grant immunity to the governor, president and deputy governor and vice president.
Àbí náà. Ah.
Kò fún kò. Now ibi tẹ́ ẹ̀ rí fáàsì nígbà tí ayé papa láwọn pope in those days làwọn clergy, kìí ṣe in our society here tẹ́lifọ̀dé lè lọ́rọ́ sọ. Do you remember during the primary section tí wọ́n fẹ́ tí àwọn bishop kan fake ara wọn, tí wọ́n lọ gbàsọ bishop wọ̀, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí scare wọn pé sáwọn oníjẹ bishop sà, tí wọ́n bẹ̀rẹ̀ sí kó èrè wọn pé wọ́n ti lọ sọ bishop gbogbo wọ̀?
Wọ́n lọ support president kan.
President, yes, nígbà yẹn náà káwọn akẹ́kọ̀ọ́.
Tí wọ́n láwọn yẹn wọ́n represent CAN. Tí wọ́n ní wọn mọ̀ wọ́n.
Mọ̀ wọ́n rí.
Yes.
Ṣé ẹ gbàgbé ni?
Do you want me to Do I talk on that?
Ṣé ẹ rántí?
Honourable speaker, honourable Kọ́mọdé Balọlá.
Ṣé kí n reverse, kí n dáhùn nǹkan tó Ẹ
No, ẹ dá mi Kọ́mọdé Balọlá, ẹgbẹ́lẹ̀ ẹgbẹ́lẹ̀ ẹgbẹ́lẹ̀. Nígbà kan tí mọ́tò bá ń lọ, kò sí irú ọlọ́pàá tó lè wà lójú ọ̀nà, kódà kan máa ṣe special checking. Tí wọ́n bá rí àáfàá tó wé láwàní, wọn ò ní dá dúró. Nígbà tí ọ̀rọ̀ Èmi ò lè gbà yẹn ni.
Ẹ sì wà lórí clergy náà bẹ́ẹ̀ yẹn. Clergy náà nìyẹn.
Ẹ pé lecturer, clergy, àbẹ̀yẹn kan lè sọ ohun tó wù ú, kò sí.
Ṣe ti ṣe kànáà.
Ó lè sọ kí wọ́n máa mú nu classroom o.
God bless you.
Tó bá ti ń kú òun bẹ́ẹ̀ ẹ bọ̀, because wọn gbọ́rọ̀ yẹn time yẹn náà, wọ́n gbọ́, àwọn tí ó mọ̀ tí gbọ́, àwọn student ẹgbẹ́ ló ń gbọ́ náà. Ó nígbà tọ́rọ̀ yẹn bá jáde lọ́dọ̀ àwọn tó mú yàn, DSS ó fọwọ́ lẹ́rán èèyàn kó pèrè clergy, yóò ní tó bá ti rí ẹ̀yà kan kán máa pa, àbí.
Gentlemen, in 1995, soldier, gentlemen, in 1995, soldier, police, wọ́n wà ní àjọ one class ní Kwara Poly, Ibas room 5. Àwọn èèyàn mi ń gbọ́n sí. Ó ní, "Ladies and gentlemen, under this dispensation that we are, Nigeria is at a siege." Now Professor Ayọ̀délé ABU, ó ní Nigeria is at a siege. Ìgbà tá a parí, he said a lot of things tó ṣe pé kò dá Ìgbà tá a parí tán, ó wá sọ kíní kan tí mo like.
Kò ṣe é gbọ́ létí.
Ó ní yes, ó ní kò 2 hours tó yẹ kó lò pẹ̀lú wa o, òun àtọ bàbá Ṣọlá tán kọ́ alẹ́ economics.
Ó wá lò just 40 minutes ló máa ń lò, but that 40 minutes, bàbá ẹ̀ mọ̀ pé one lecture sir, ẹ get ẹ̀ sìn. Ó wá sọ kíní kan, ó ní yes, ó ní, "I'm able to say all this because I'm a lecturer. If they want to try me, they know I said it in the floor of this classroom.
Kò ní immunity.
I'm imparting knowledge."
Kò ní immunity ẹ̀ka.
Sir, ngbà tá a parí tán, a policeman called me. I was the class rep. Ó ní ká pé bí campaign, ó ní wọ́n gbé máa yín, ṣùgbọ́n we dare not do that. Ẹ wá mọ tínú mi dùn sí, àwọn tó lóye tó ń gbọ́ wá kán pè wọlé pé lecturer mi sọ pé clergy irú tó sọ incitement ni o, is only criminal luko.
Tí tó sì sọ.
Wọ́n lè gbé o, yes. Ṣùgbọ́n tí mo sọ ni pé, ah, ẹ mọ̀ kán mọ̀ sọ pé, ah, ìlú lé bá ṣe wáyé, kí ni yóò dá, ó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì ṣe kẹ́ wá sọ pé torí pé ó critique government lórí nǹkan wa gbé.
Wọ́n tiẹ̀ gbé ní. Na Ẹ̀gbọ́ ọbaàgùn critics.
Ìyẹn lèmi sọ o.
Ọba àgùn ti calm down, wọ́n ti calm down.
Ah, calm down kọ́ criminal kini ẹ lè rí responsibility.
Níta ẹ sọ lẹ́ẹ̀kan ni pé clergy, lecturer, kò sí tẹ́ ẹ lè sọ, ọlọ́pàá ò lè gbé wọn, wọn lè invite wọn.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ Ẹ máa tó ṣẹlẹ̀ ẹ máa gbọ́ ǹjẹ́ mi mo agree pẹ̀lú ntẹ́yìn sọ, ṣùgbọ́n ẹ gbọ́ tèmi ìpè tí mo sọ pé the word clergy tí mo lò, it takes a lot of responsibility for somebody to be called that name, so incitement ò ní sí bẹ́ẹ̀.
Nítorí sọ
Ẹnìkan wá bá èmi, ó ní nínú sóòru ni priest ti dúró wájú ẹ̀yin ẹ̀rọ tá ẹ̀ ń sọ, mo fẹ́ clarify o. Láìrò tìtẹ́lẹ̀, ọba ní pé òun gbóhùn Olúwa, èmi fẹ́ mú wá fún yín pé Mo ò rántí pé ó lóun fẹ́ rí, ó lóun rí ìran lórí pẹpẹ.
Kí ni mí ní láìrò? Anyway, go ahead.
I'm telling you pé Láìrò tìtẹ́lẹ̀, ó lóun rí ìran síbi ọ̀tọ́ wà mẹ́ pé kí kálukú máa bọ́ sọ wọ́n lẹ̀.
Láìrò tìtẹ́lẹ̀. Kí nǹkan mọ́ gbàgbé ọ̀rọ̀
Ẹnìkan wọ́n wà ń bẹ̀ yẹ, òun wá ní pé wọ́n ti irú ìran tí òun làákàyè lọ́wọ́ lélẹ̀, obìnrin wà ń bọ̀, ọkùnrin wà ń bí, àwọn kan náà sì bẹ̀rẹ̀ sí ń bọ́ sọ wọ́n lẹ̀. Ó lẹ́nìkan lo nǹkan dúdú wá síbí pé òun pẹ̀mí Ọlọ́run sọ fún pé káṣírí ẹ̀ lè tú, ìyẹn yarí pé kò sóun ló ń bá sọ pé òun lè bẹ́wù tòun. Ó wá dà pé ẹni tí ò bẹ́wù yẹn gangan ni nǹkan olóògùn wá sínú ìjọsìn yẹn. Now, ìgbà tó parí matter yẹn tán, ó fẹ́ mú wọn lọ vestry lọ, ó yarí mọ́ lọ pé òun ò bọ́ lọ máa káwọn tó ti tí wọ́n ti gọ̀ fún ẹ, o ti gbé wọn gógó kó wọn lọ vestry, òun ò tẹ̀lé ọ lọ. Now it came to me, I wrote a petition against that pastor.